Kìkìdá ìfẹ́ mi, èyí fún jọ̀wọ́ mi, alábàákú ẹwà, I love you, yeah, yeah. Ìfẹ́ alábàákú ẹwà. Ìwọ ni màá bá jí o, ìwọ ni màá bá kú o, èyí fún jọ̀wọ́ mi. I love you, yeah, yeah. I love you, yeah, yeah. I love you, yeah, yeah. Wèrè dùn wọ́n, wèrè dùn wọ́n, kò ṣe bí lọ́mọ. Má fi wèrè dán mi wò, má fi wèrè dán mi wò. Má jẹ́ ṣàgó lọ́wọ́, má jẹ́ ṣàpépà. Ìrìnàjò ẹ̀dá láyé, Ọlọ́run ló mọ̀. Ọ̀nà ló jìn gan, ẹ̀rù ní bàbá. Ọlọ́run ṣàánú mi, má jẹ́ ṣẹ̀rú ẹgbẹ́, má jẹ́ tọrọ jẹ o, má gbèjà mi jà o, bàbá aláàánú o.
Yeah. 40, 41, 42, 43, 44, 45.
Dẹ̀rìn.
Ma.
Kí ló dé tó ì tí get dressed fún ibi tá à ń lọ?
Mo ti múra tán mà.
Ò fọ́ ni, o ti múra mà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ara àwọn aṣọ tí mo rà fún ẹ náà lélẹ̀? Wáyé tó ṣe lọ múnú àwọn aṣọ tí mo rà fún ẹ?
Wọ́n ti fún mi ni mà.
O ti jẹun jẹun, wọ́n ti sáré fún ẹ. Àbí? Bó wá ṣáà ti sọ fún mi pé ó ti fún ẹ. Adéwà time tá a máa fi lọ ṣe shopping.
Ẹ má bínú mà.
Ṣé wo mọ̀ pé bá ṣe rìn là ń ṣe ń kóni ni?
Ẹ má bínú.
Anyway, o ò lè tẹ̀lé mi lọ báyìí. So nǹkan tó máa ṣe ni pé tó bá ti parí nǹkan tó ń ṣe yìí, check laundry, mo ká àwọn aṣọ kan síbẹ̀. Kò fọ̀, wo bí? Má fi ọwọ́ fọ aṣọ mi ò rán ẹ níbílẹ̀ o.
Yes ma.
So that's about it. Then kò mú fóònù ẹ sí tòsí in case bá need àti pé.
Okay.
All right.
Ó dàbọ̀.
Take care.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Yeah. To the other side. Punch it.
Àfi punch it náà, ẹ má punch ẹ mọ́. Ẹ kúṣẹ́, madam, ẹ kúṣẹ́.
Yes, sir.
Baby, èyí tẹ́ṣẹ́ yẹn náà ti tó. Ẹ jẹ́ ká máa lọlé. Àbí báwo ni Anthony Joshua? Kí ni?
Ìyàwó ẹ̀.
Ṣé o mọ nǹkan ẹ̀? Ó dáa kéèyàn máa ṣe exercise regularly kó lè wà physically and mentally sound, kí àrùn tàbí àìsàn kó má lọ rápálá wọnú àgọ́ ara èèyàn.
Ara mi bù máa ṣọ. Mo mọ nǹkan. Wàá dúró dìgbà tó bá gba project pẹ̀lú ìjọba, wàá ẹ̀ṣẹ̀ wàá lọ máa ṣe campaign yìí bẹ́ẹ̀. As for today, please, you are done. I need you now and à ń lọ lẹ́sìn.
Your wish is my command.
Of course I mean it. All right, thank you. Ẹ ṣé, madam.
All right, kò sí.
All right, ẹ ṣé sir.
Ẹ má gbàgbé next class.
Wọ́n máa wá.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Okay, ẹ ṣé. Ẹ ṣàfẹ́ fọkọ yín nìyẹn.
Ọ̀gá ìjọ yẹ́ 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 yẹ́.
Farabalẹ̀, ó lè dúró.
Yẹ́, ẹjọ́ ta, ẹ gbà mí o, yẹ́ yẹ́.
Níbo ló sá lọ?
Ẹjọ́ dá.
Jẹ́ kí n ṣe tí mo fẹ́ ṣe lẹ́rọ̀. Jẹ́ kí n parí ẹ̀ láyọ̀.
Ẹjọ́ ta, ẹjọ́ yẹ́ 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 yẹ́, mọ̀kọ́ yẹ́ yẹ́, gbà mí o, mọ̀kọ́ yẹ́ yẹ́, mọ̀kọ́ ah ah. Sọjọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo fẹ́ parí nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Mọ̀kọ́ yẹ́, iṣẹ́ wo ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ẹ yẹ́, mọ̀kọ́ yẹ́ yẹ́ yẹ́, filẹ̀ Ọbásanjọ́ mi ìmọ̀ lágbára ẹ̀. Ìwọ náà sọ pé say no to rape, ìwọ náà sọ no sí rape. Yẹ mo kú Ọbásanjọ́, ọmọlẹ́mọ ọmọlẹ́mọ jọ, ta ló fẹ́ gbà mí? Ta ló wà lẹ̀?
Ìfẹ́ mi, ayé mi, ẹ̀mí mi, ayọ̀ mi, ibùgbé mi, ibùjókòó mi. I am really sorry for everything that happened. Please find a place in your heart to forgive me.
Forgive you over what? To forgive you? Over what? Sanjo, I loved you. I trusted you. I serve you. Wani God, ó lọ rape ọmọ ọ̀dọ̀. You had carnal knowledge of that girl even without her own consent. And you're standing here telling me to forgive you. Mo mú ọmọ yẹn bí àbúrò mi ni. So ká lọ́mọ ìyá mi ni. You would have done the same thing to her. Mo kí ló mú ẹ lára ẹ̀? Why will you do that? Now you want me to forgive you.
Kò yé mi náà. Àfi bí èdì, àfi bí àṣàṣì. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò yé mi. I am sorry. I am really very sorry, Ma. I am so sorry. Sorry. I'm sorry. I'm sorry. Ah, ìyàwó ẹ̀, ibi ló wà. Èwo ni kí n bẹ́ẹ̀ ṣe báyìí sí? Ìgbà tó ń gá àlùbọ́sà, bóyá kí mi máa bẹ́ẹ̀ já ata.
Kí ló dé náà? Ṣe fẹ́ gbẹ́nu sí mi lẹ́nu ni? Ẹ ṣe má worry.
Àbá ìyàwó ẹ̀, ṣé olórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà? Mo ṣẹlẹ̀ ti bẹ́ẹ̀, mo ti apologize. Rántí o, Bíbélì sọ wípé ìwọ kò gbọdọ̀ jẹ́ kí òrùn kí ó wọ̀ bá ìbínú nínú ẹ o.
Kí n má bínú àbí? Agun ẹ̀ṣin ní kẹsẹ́, aló tàpá. Ọmọ ènìyàn wo la máa fi dà kan tí ò ní faraya? So nǹkan tó ṣe yẹn, nǹkan tí mo kàn lè sáré dáríjì ẹ̀ ni. Like you don't even know what you are saying.
Lóòótọ́ ni, mo ṣáà ti mẹ̀bi mi lẹ́bi. Mo dẹ̀ ti apologize. Besides, torí pé ọlọ́mọ̀pá máa dẹ́ṣẹ̀ ló ṣe fàyè lẹ̀ fún ìdáríjì now. See, baby, just find a place in your heart to forgive me. I'm sorry. I am so sorry. Mi ní.
Ti tó.
Okay.
Ó ti mọ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe, that's why tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, kò sí problem. Àkúmẹ̀yẹ tó ṣu ẹ́, àwa kún ṣe tiwa fọ́lọ́run.
Kí ló mean? Ó mọ ya sanjọ́.
Ẹ̀yìn ìgbà tí mo wá mọ̀ ìyá Sanjọ́ nǹkan.
Come on, serious. Máa gbàtà síbi tí bá fẹ́ játa.
Má lu ọwọ́ yẹn because oṣù máa fọwọ́ yẹn ṣe nǹkan.
Kò sí wàhálà.
Ṣọ́ra filẹ̀.
Ó wà lára. Ṣé wọ́n sọ fún mi pé mi lè fọwọ́? Màá dẹ̀ fi detergent máa fi fọwọ́.
Wọ́n ló mọ̀ má fọ.
Agbójẹ̀dí òun ó sì korò bí olóbùkún ni.
Ẹ jọ̀ọ́ mà.
Wo bí báyìí dáadáa.
Yẹ.
Sọ pé bye bye. Tó ti ya wèrè.
Ẹ
Tó mú mi ṣeré.
Ẹ jọ mọ́mí, ẹ jọ,
Tó mú mi ṣeré.
Bye bye.
ẹ jọ, ṣé ó jí sájà iPhone ni? Kí ló dé tí wọn náà jí tó jí chájà iPhone? Kí ló dé tó jí chájà iPhone? Ọmọ pé chájà gan wọ́n ju fóònù lọ ni. Bẹ́ẹ̀ni sọ̀hún sọ̀gbọ́n ni ní chájà ni mo jí, mi ò jí fóònù o.
Ẹgbẹ́ inú oṣù sọ̀njọ́. Ta ló ń bá yín sọ̀rọ̀ chájà iPhone? Àgbàlagbà ẹ̀ mọ̀rọ̀ dá sí. So torí iPhone ni màá ṣe fẹ́ pa, ni màá ṣe fẹ́ pa. Ẹ̀dẹ̀ ń ṣe chájà. Ó yá.
Èmi ò mọ, mo ṣe bí kí n bá fi. Ẹ mọ.
Yes! Sílẹ̀kùn fún. Sílẹ̀kùn. Sílẹ̀kùn. Sílẹ̀kùn.
Mo ti sí, mo ti sílẹ̀kùn. Èmi ni, èmi.
Lórí burúkú ara yín náà, nǹkan tí ò kàn ilé a máa dá sí.
Ẹ má bínú.
Ọmọ tó yẹ kẹ́ ti sílẹ̀kùn, ẹ wá stress ilé ya wèrè pọ̀ ní.
Ẹ má bínú o.
Ẹ wo bí kẹ́kẹ́ ṣe lè ṣílẹ̀kùn gbà tí mo ní kẹ́ ṣílẹ̀kùn, nǹkan tí ò kàn ilé a máa dá sí.
Ẹ má bínú.
Kí ló kan charger iPhone pẹ̀lú pé mò ń nà ọmọ?
Ẹ bàtà rẹ níjọ́ tó bá ti wá, ẹ bóyá kẹ́ bá tọ́jú ẹ mà.
Ẹ tún máa ṣílẹ̀kùn fún. Ẹ wo bí, èmi ò ní kẹ́ má ṣílẹ̀kùn fún, ọjọ́ tó bá fi lè wọ bí tẹ ṣílẹ̀kùn fún, ẹ kàn mọ̀ pé ti kú.
Yóò padà wá níjọ́ tó bá ti wá. Ẹ má bínú.
Máa ṣe bálabàla o.
Ẹ dákun, ẹ wá mà, ẹ wá. Yes, ẹ má bínú.
Kí ni?
Ẹ jọ, ṣé ó jí ẹran nínú pọ́ọ̀tù ni àbó fi àjẹ ọbẹ̀? Kí ló ṣe gangan náà?
Kí ló ṣe yín tẹrùgà? Why tẹ ṣe proud lórí iṣẹ́ security tẹ̀ ń ṣe? Honestly, tó bá yẹ pé estate lẹ ti wá ń ṣọ́yàn, bẹ́ẹ̀ ṣe máa rìn rẹ́ ti ya wèrè ni.
Ìdí sẹ́ni.
Ẹ̀ ń ṣọ́lé ẹ̀dẹ̀ ń gapá. Tí nǹkan ti bá ṣe nulẹ̀, ṣọ́ wà fẹ́ ti géètì ni? Báwo ló ṣe kọ́ra wọn?
Ẹ má bínú.
Àgbáyé oṣù.
Ẹ dákun, ẹ bá mi sọ fáwọn oní fúláàtì.
Ẹ kó fò lọ́jọ́.
Ah, irú ẹ̀yin ẹ lè ṣiṣẹ́ lẹ́mbàsì Dubai torí bí lockdown ṣe wà, ẹ máa na àwọn èèyàn wọ plane ni kọ́ ọmọ bọ́ta nulẹ̀ lẹ́fẹ̀ẹ́ náà yẹ bàjẹ́. Ẹ pẹ̀lẹ́ àwọn ọ̀tajà ni gbogbo owó tó yẹ kí yẹn tó ti gbọ́kànlé kó wọ́n fi ṣe olùsí, ó fi ra tíkẹ́ẹ̀tì gbẹ̀yìn ni. Ó dúró dìgbà tí wọ́n sì, àmọ́ kò bá promo dé. Ẹ bá mi bẹ, ẹ̀yẹ́ má sanwó oṣù. Ibi ni màá ti gbogbo yín mọ́, ibi ni màá ti yín mọ́.
Èmi ò mọ tí mu. Wo, kò sí nǹkan tó bá ti dọ̀rọ̀ lọ sí tó dé báyìí, ìṣòro ayé mi ti tán.
Ma, àwọn ẹ̀tọ́ níbẹ̀ náà tutù.
Látẹ̀kùn.
Ẹ má bínú mà.
Ọ̀rẹ́, kí n ká ṣe báyìí. Torí ẹ̀nà mi ṣe ti jẹun látẹ̀kùn. Ẹ lọ mú ìtẹ́niwá, ẹ má wọlé.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀ ń wà mí ni àbí báwo? Wọ́n lẹ ní ẹ 2,000 kan àbí kò yé mi.
Sí nǹkan tó ṣẹlẹ̀, a ti sọ fọ́mọ yẹn pé ₦2,000 péré ló kù tá a fẹ́ fún un. A dẹ̀ ní káàṣì kankan lọ́wọ́ mọ́.
Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀. Ẹ ní káàṣì lọ́wọ́. Pàtẹ́mọ̀ pẹ̀lú lọ kílẹ̀ wá mọtí fún. Kátẹ̀lẹ́ ti mu ọtí púpọ̀ nsìn.
Ẹ káàsán mà.
Báwo ni jàre ọkọ mi?
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ rí yín ni mà.
Ó fẹ́ rí mi. Sọ nǹkan tó bá fẹ́ wọ́n máa dé lóhùn.
Àmì ìra oúnjẹ mà.
Ó fẹ́ rí mi.
Mo kàn fẹ́ rí kàn.
Ókè, dúró bẹ́ẹ̀, mò ń bọ̀.
Ok mà.
Ẹ má gbégbé kúgbé dọ́dọ̀ ti tèmi o.
Má mú mi lọ́wọ́ lẹ o, má mú mi lọ́wọ́, jẹ́ kí n sọ̀rọ̀, kí ló ṣe ọ́ náà? Ẹ dákun, ìgbà tá a ti máa jẹ, tá a ti máa mu, tá a máa ṣayé bó ṣe wù wá bíbá yìí, èló la jẹ yín rí?
Nígbà tẹ́ wàá jẹ mí lówó, ìgbà tẹ́ mọ̀ pé fẹ́ mọ sí bí báyìí, ẹ lówó lọ́wọ́. Kí ló dé tẹ̀sán ohun tẹ́lẹ̀ kẹ́ tó jókòó kẹ́ tó máa mú? Tó bá tẹ́ mi lọ́nà máa ta fún yín.
Màmá, ẹni kọ́ lọ gbé POS wá ká fi sanwó.
Àbẹ́tà. Àánú, mú POS wá fún mi.
Ẹ káàsán mà.
Kí ló ṣẹlẹ̀? Ó lọ fẹ́ rí mi.
Àmọ́ ẹ jọ̀ọ́ mà, mo ń wáṣẹ́ ni mà.
Òun wáṣẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Ó lọ skul ni?
Mi ò lọ mọ́ mà.
Àwọn òbí ẹ̀ ń kọ́?
Ah, èmi tẹ́ ń wo yìí mà, ọmọ òrukàn ni mí, kò sí ìyá, kò sí bàbá.
Ó ga o, ojúlódé ń rojú ṣàánú o. A ní ìdá àwọn tó fẹ́ máa bá wa sáfù ń bí báyìí. Àmọ́ kí n tó lè gbẹ́ ẹ́, ó máa mú èèyàn méjì wá fún mi.
Ẹni tó kù fún mi ní ìyá, màá mú wọn wá kán wá rí yín mà.
Kò sí problem. Bọ̀ jẹ́ kán tètè wá kíákíá. Kò sí wàhálà.
Baby, what are you doing here? Kí ló dé tó wọlé wá lọ sùn? Time ti lọ.
Wá sùn.
Yeah, now, mo expect ẹ nínú bedroom.
Wá sùn.
Wá lọ sùn. Let's go.
Wá sùn.
Wá sùn.
Ah, baby, wá lọ sùn now.
Wá sùn. Olórí burúkú ni ẹ.
Stop it. Why would you use a foul word?
Olóṣì ni ẹ.
Why now? Stop it.
Aṣẹ́wó ni ẹ. Aṣẹ́wó ni ẹ. Aṣẹ́wó ni ẹ. Aṣẹ́wó ni ẹ.
Ìtọ̀rọ̀ rẹ̀.
Yeah! Ibi ìsàlẹ̀ yìí o.
Ibi ìsàlẹ̀ ń sìn.
Oh. Díẹ̀ díẹ̀ ibi ìsàlẹ̀ yẹn ló ń dùn mí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, sorry, sorry.
Kí ló wá ṣe ń bí báyìí?
Ta ni, ta làwọn?
Nurse, ẹ bá mi sọ fún pé kó bọ́ síta.
Ta làwọn?
Ẹni tó lù mí títí tó yún fi jábọ́ lára.
Ah, oyún ti jábọ́.
Ọkú, nǹkan tẹ́ ẹ̀ ṣe yẹn ò da, obìnrin ni wọ́n o. Ó lè cause kan má lóyún mọ́ o. Kò dáa kán máa lọ obìnrin, most especially tó bá lóyún sínú.
Ẹ wò ó mà, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀. Ìfẹ́ mi.
Don't touch me, I beg you. Dì mí mú. Fi ẹsẹ̀ mi sílẹ̀.
I'm very sorry. Please forgive me, jọ̀ọ́. I'm sorry. I'm sorry. Please, ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀. Mi mọ̀ mọ̀.
Hey, dúnà, mélòó ni mo bí tí ẹnìkan fẹ́ lù kan pa? Hey, that bastard, I'm not going to take this, and I'm going to deal with him. Deal with him severely because I don't tolerate nonsense.
Sir, permit me to deal with the idiot, sir.
Yes, you are going to deal with him.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má deal pẹ̀lú ẹ̀. Ẹ wo, èmi ti gba kádàrá mi. For the sake of peace, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kémi náà wà lọ́tọ̀, ẹ jọ̀ọ́. Ẹ má deal pẹ̀lú ẹ̀.
Ha, àǹtí mi, ah, ẹ ti ń wo Indian film jù. Alẹ́ slow. Ah, èèyàn náà yín nílùú bara, ṣé èrí tẹ ṣe rí ni? Wọ́n dẹ̀ lù yín, oyún dẹ̀ jábọ́ lára yín, and all you can say is my dad to forgive him. It does not make sense. Wọn ò lè dáríjì wọn, a máa discipline wọn ni. Ah, máa discipline wọn ni o.
Ah, ẹ̀dùn ṣó ń dí àbí ni or what? Àbí èèyàn mú alájà kó tún sọ ajá ìlú kò ní? No! Tó o bá ní kí n fi sílẹ̀, ó máa dùn mí gidigidi. Honestly, I am burning inside. Ṣó nígbà tó bá pa ẹ́? Okay.
Hey, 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 hey. Ìtọ̀rọ̀ rẹ̀, ẹ máa fòṣìta ọmọ yẹn o. Ẹ wá wò ó. Tọrọ rẹ̀ o, the pride. Ẹ wá wò ìtọ̀rọ̀ rẹ̀ gba ìjìdé afẹ́fẹ́ gòkó.
I now pronounce you husband and wife.
Thank you. Thank you.
Congratulations, Mr. and Mrs.
Thank you. Thank you.
Congratulations, madam.
Thank you, ma. Ẹ ṣé, mọ́mí. Ẹ ṣé gan.
Daddy wa, ẹ ṣé.
Ẹ ra mà, akúdìde náà, á bára wọn kalẹ̀ o.
I'm the happiest man ever.
I love you.
I love you, yeah, yeah. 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 I'll never let you go. I'll never leave you alone. You are my joy giver. You are my happiness. Kìkìdá ìfẹ́ mi.
Good morning.
You no know me?
Who are you?
Na me now. I want to see Baba Soja, my father-in-law.
My boss.
Baba Soja.
You go and meet that man.
You come dey do sakara for me like say you no know me. Na what for you o.
Ìwọ ni màá ìwọ ni bàbá kú o, èyí fún jọ̀wọ́
Mo fẹ́ rí àwọn daddy ni, Baba Soja, father-in-law mi.
Ìwọ lè lórí láyà láti wọ̀ bí wa. Ìwọ ní ọmọ ọ̀gá tiwa.
Kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Ṣe rí látìgbà tí incident yẹn ti ṣẹlẹ̀, èmi náà ò gbádùn. Mo ti realize mistake mi ló jẹ́ kí n wá sí pé kẹ́ ẹ̀ allow mi kí n wọlé lọ, kí n lọ bẹ̀ wọ́n so that wọ́n lè understand. Ṣe bí ọkùnrin náà làwọn náà, ó mi ìmọ̀ọ́mọ̀ ṣe.
Bastard! Bloody civilian out!
Ṣe rí how to tẹ̀sán yẹn kò lè work o. Tún mi ṣe wà nílé yìí o. Ìfẹ́ mi, ayé mi, ẹ̀mí mi, ibùjókòó mi, ibùgbé mi, ó wà nílé. Gbogbo tí máa dà nílé ayé pátápátá, ó wà nílé yìí o. Títún mi ṣe ò bá jáde kó tẹ̀lé mi kájọ máa lọ lé, èmi ò lọ anywhere o, mi ò lọ o. Yé! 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 Yé!
Boroba.
Ìfẹ́ alábàákú ẹwà. Ìwọ ni màá bá jí o, ìwọ ni màá bá kú o, èyí fún jọ̀wọ́ mi. I love you, yeah, yeah. I love you, yeah, yeah.
Ta ni ó? Sọ́ọ̀ létí ni. Ìwìn ni àbẹ́yàn. Ẹranko àbálùjọ̀nù.
Èèyàn ni o.
Irọ́ o.
Mo mọ̀ dáadáa dáadáa ni. Ọkọ ọmọ bàbá sọjà lélẹ̀.
Arákùnrin, kí ló dé tó ń sunkún bí egbére báyìí?
Jàkùmẹ̀ ń rìndí ọ̀sán, ẹni abíire kan rìnrìn òru. Pàápàá ibi tó wà léwu.
Kúnnù mú wò. Wo ọmọ kan tó ṣẹlẹ̀ ṣé ti bàbá sójà, a máa gbìyànjú láti rí wọn. So ti gbọ́, wàá máa lọlé, ìjókòó ẹ̀ yóò dáa, òru láwa.
Bàbá, tún mi ṣe ni o. Tún mi ṣe ló wà nílé bàbá sójà o. Mo ti wá ń bí látàárọ̀ tí wọ́n jẹ́ kí n rí ìyàwó mi. Tí tún mi ṣe ò bá ti jáde kó nu ilé kó máa tẹ̀lé mi lọlé. Èmi ò ní kó ń bí o. Ẹ bá mi wọlé, ẹ̀ mú tún mi ṣe mi jáde o. Ẹ bá mi wọlé lọ mú jáde o.
Kí la wá sí báyìí?
Ọmọ kan tá a máa ṣe. Wo, à ń bọ̀, so ti gbọ́.
Ẹni kó jáde sí mi o. Just tell my wife to come out and follow me home.
Amen. À ń bọ̀, so gbọ́.
I love you, yeah, yeah. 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 I love you, yeah, yeah.
Ṣé o sí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ sà, ní alẹ́ àná gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ gbé fún wa ládùúgbò, ìgbà tá a máa dẹnu géètì, ọkùnrin kan la rí níbẹ̀, a rí tó ń sunkún. Ta lẹ́ni yìí? Nígbà tá a máa wò dáadáa, ló dọkọ ọmọ yín.
Ọkọ ọmọ mi.
Ọbásanjọ́ ni o. Ọbásanjọ́, ẹkún tó ń sun láti àná lérò lọ́nlẹ̀ yìí. Ó sunkún sunkún débi kí ló ṣẹlẹ̀? Kò rálá yìí kankan ṣe o. Ìgbà tí ó sọ̀rọ̀, ó sọ pé òun fẹ́ rí ìyàwó òun ni o. La fi wá wò pé àà ká fi wá bùn yín gbọ́.
Ẹ dákun, ẹ dáríjì. Ariwo tó kàn ń pa ni pé òun sáfẹ́ rí ìyàwó òun, òun fẹ́ rí ìyàwó òun. Ẹ dákun.
It's okay. It's okay. Nǹkan tí èmi kàn fẹ́ kí ẹ mọ̀ ni wípé ṣé ẹ rí ẹni títí ẹ bá ti bàjẹ́, tí ò ní ìwúlò fún orúkọ ẹ̀ àti orúkọ ẹbí ẹ̀, ó ṣetán láti bà orúkọ ẹnikẹ́ni jẹ́. Èmi ò wá ní lajú mi lẹ̀ kí ta ló bọ́ kó wọ̀.
Látòru àná ta ti wá bá sọ̀rọ̀ pé kó máa lọ, kò lọ́nà o. Tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, ó sì wà lẹ́nu géètì tó ń sunkún.
Well, ẹ má worry, I will take care of that. Eh? Matthew.
Yes, sir.
Wọ́n ní Sanjọ́ wà lẹ́nu ọ̀nà tó ń sunkún. Lọ bá mi rẹ̀ lẹ́kùn.
Right away, sir.
Okay. No, ẹ má worry.
Okay, sir.
I appreciate you guys. Ṣé ẹ tí lọ?
A ti fẹ́ máa lọ.
Àwa fẹ́ máa lọ ni.
Ẹ jẹ́ ká máa lọ.
Ẹ dúró dè mí ta, wọ́n á wá fún yín ní nǹkan.
Ó dà, ó dà sir.
Thank you guys.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun gan.
Ẹ ṣeun sir.
Ọmọ abanilójú jẹ́ wo ni ẹni yìí? Ṣé wọn ń fọmọ fọkọ ni mo fọmọ mi fún ẹ ní? Irú ingrate wo leléyìí, Ọlọ́run? Ó fẹ́ bà mí lójú jẹ́. Orúkọ tí mo ti ń build, goodwill tí mo ti ní for donkey years, ìwọ wá fẹ́ wá lásìkò yóò fẹ́ bàjẹ́. No, mi ò ní gbà. Kì í ṣe lójú ayé mi. Tí ládùúgbò ló tún yẹ kó máa wá sunkún egbére láì ṣe gbére lẹ́nu ọ̀nà mi. You will smell yourself, animal.
Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ ò gbọ́ etí ń yọ ẹ́ lẹ́nu ni?
Ẹ wo, gbogbo nǹkan tẹ̀ ń sọ lèmi ń gbọ́. Ẹ̀yin ni kẹ́yìn náà gbọ́ nǹkan tèmi náà ń sọ. Nǹkan tí mò ń sọ fún yín ni pé èmi ò mọ ibi tí wọ́n lọ, mi ò rí wọn. Sẹ́ẹ̀rí, ìyàwó ló kọ́kọ́ kúrò nílé. Ẹ bí bóyá bí àárọ̀ àná àbí àná sá ni ọkọ náà kúrò nílé. Èmi ò mọ ibi tọ́ lọ, wọn ò dágbére fún mi. Ẹ sì mọ wò sẹ́ẹ̀rí, àwọn méjèèjì kátàrà àti ni wọ́n. Nínà yìí ni wọ́n mọ̀ nara wọn ni. Ibi tó bá sì Fèmí sọ lè máa sọ mi kọjá yèmí as GM of this ẹnu ọ̀nà.
Díẹ̀ mo rí burúkú wo nìyẹn?
Èmi ni gateman lè ní.
Gateman jẹ́ gateman, èwo ni GM tó ń fakọ sí, tó ń fi gbéraga, tó ń gara lórí gateman?
Àwọn tó ń ta edé gan ti fi packaging sí àtàwọn onígàrí.
Ẹ jọ, ẹ kéyìn wọlé. Nígbà tí n bá rí tún mi ṣe, á sọ bí tí sọjọ́ wà fún.
Bóyá tó bá sì jẹ́ pé mo fẹ́ bóyá kẹ́ wá wọn lọ ta ni.
Ṣí géètì ìrojọ́ ẹjọ́ ẹ̀ ó tì Òṣogbo ni kí wọ́n wọn lọ́jọ́ kórè dà.
Ẹ má bínú, Òṣogbo ẹ̀yin náà lẹ́lẹ́kí lọ Òṣogbo ẹ̀ kọjá Ìbàdàn lọ.
Ìtọ̀rọ̀ rẹ̀ ẹ máa fòṣìta ọmọ yẹn o. Ẹ wá wò ó.
Bọ̀dá, ẹ̀gbọ́n,
Ẹ káàsán. Ẹ káàsán.
inú mi dùn bí mo ṣe rí yín o. Ẹ jọ̀ọ́, ṣé ẹ bá mi rí Túnmi ṣe?
Tún mi ṣe. Tún mi ṣe èwo?
Túnmi ṣe ìfẹ́ mi, ayé mi, ẹ̀mí mi, ọkàn mi, ibùgbé mi, ibùjókòó mi, ayọ̀ mi ní Túnmi ṣe. Ó pupa bí yín báyìí, ó rí rùmùrùmù bíi ti yín, ẹ jọra gan.
Okay, mo ti mọ tún mi ṣe tẹ́ ń sọ. Ẹ kàn lọ straight bẹ́ẹ̀, ẹ máa rí tún mi ṣe tẹ́ ń wá.
Níbẹ̀ yẹn,
Ẹ béèrè lọ́wọ́ anybody bẹ́ẹ̀, ẹ máa rí tún mi ṣe tẹ́ ń wá.
láti ijọ́ ọjọ́ ìyàsẹ́ ń bẹ̀ yẹn ni Túnmi ṣe wà.
Ẹ máa lọ.
Ojú ń ro mí.
Wọ́n padà get mine kó.
Ìtọ̀rọ̀ rẹ̀ ẹ máa fòṣìta ọmọ yẹn o. Ẹ wá wò ó. Tọrọ rẹ̀ o.
Ẹni à ń wá lọ, ọ̀nà làákò mi ti ń wá yín tipẹ́tipẹ́.
Ṣé o sì?
Mo fẹ́ bèrè ní bóyá ẹ bá mi rí Túnmi ṣe, Túnmi ṣe mi.
Tún mi ṣe. Tún mi ṣe ìwọ ń bẹ̀.
Túnmi ṣe ẹ̀mí mi, ìfẹ́ mi, ayé mi, egungun ìhà mi, Túnmi ṣe ọgbẹ́ ọkàn mi, ibi tó ń dùn mí.
Ṣé tí gbogbo àgbáyé yìí ṣe tóbi tó yìí, tún mi ṣe kan ló wà ń bẹ̀? Ẹ jọ, àárọ̀ lọ́jà mú òní táìmù rárá.
Ẹ ní sùúrù, Túnmi ṣe kan lèmi mọ̀ ọ́, Túnmi ṣe kan ni kó wá tún mi ṣe padà. Mi láì tí ń ṣe rí. Àwọn náà tún ti lọ.
Gba ìjìdé. Kò ní gbé mi, kò ní gbẹ̀rẹ̀.
Can you just imagine? Kéèyàn ti wà, ó ti máa gbé in the matrimonial happiness. Kéèyàn ti máa gbé ní rẹ̀pọ̀ pẹ̀lú ìyàwó tí ò sí wàhálà. All of a sudden, everything got turn sour. Can you just imagine? Gbogbo happiness padà di sorrow. Túnmiṣe, why now? Why? You know that without you, life is meaningless. I am lifeless. I am selfless. You are heartless.
Tún mi ṣe why? Ojú ń ro mí.
Yára bọ̀ wálé, ọkàn mi ṣàfẹ́rí rẹ o, pẹ́ bá mi wá o.
Who is here? A fẹ́ ra ọtí now.
Ẹ kú jókòó sir, ẹ kú jókòó.
One more bottle, please.
Okay, one more.
No, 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 no.
All right.
No, no, no.
Okay, one more.
No, no.
Àti ẹ wá.
Ẹ kú jókòó sir.
Ẹ̀yin wà black face ni.
Kí ló ṣẹlẹ̀ sir?
Ẹ ẹ̀dẹ̀ wà further notice.
Bí ti báwo sir?
Èèyàn ń sọ̀rọ̀ bí òkú tí ò fọmọ sáyé lọ. Ó dẹ̀ tún wá pé ìkẹ́tùmọ́ tiwa ẹ̀dẹ̀ tún tọ́tí. Ṣé ẹ fẹ́ wà sọ́tẹ́jì láyé yín ni?
No, no sir.
Ẹ jọ, ṣé ẹ̀yin lẹni bí ni àbí wọ́n gbà yín ṣiṣẹ́?
No, wọ́n gbà mí síbi ní sir.
Wọ́n gbà yín síbí?
Bẹ́ẹ̀ni sir.
Wàhálà yìí ti sọ́ọ̀tì lóṣù yìí.
Ah, ẹ má jẹun wá sọ́tẹ́jì.
Eléyìí ò wà brain on forward mọ́. Yes, wọ́n ti wà the fast on brain. You better go and collect your money immediately. Àìjẹ́ bẹ́ẹ̀, o lè wà collect money o.
Ẹ ṣé gan sir. Ẹ kú jókòó sir.
Òun dà.
Ah, kò sọtí tútù mọ́, 250 lélẹ̀, ẹ mú wá.
Tún mi ṣe. Why now? Why did you abandon me?
Ẹ̀gbọ́n gbà mí o.
Why did you neglect me?
Ní kíni?
Ah, kí tèmi?
Why have you forsaken me?
Ó fẹ́ bẹ́ẹ̀ sẹ́ni ọtí ìdíkọ̀ lè gbára dúró.
Please forgive me now.
Báwo ọmọ tí mo ní kó mú ọtí wá? Ọtí mi mo ní kó mú wá tí mo fẹ́ mú náà.
Ọmọ náà pẹ̀sẹ̀ pé ọtí yìí, ẹ̀jẹ̀ ló lọ sí ẹ̀jẹ̀ ìjà ẹ má bá wọn sí fún yìí. Ẹ̀jẹ̀ ìjà rẹ̀.
Ẹgbẹ́ ẹgbẹ́.
Ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ.
Ẹ pẹ̀lẹ́ madam.
Ah, doctor, ẹ ṣe, ẹ kú tọ́jú wa.
Ṣé yes ma. Ṣé ọmọ yín ni àbí?
Ah, ọmọ mi kọ́, ó ń bá mi ṣiṣẹ́ ni. Àǹtí ẹ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi ni àbúrò mọ́mí ẹ̀. Dókítà, kí ló ṣẹlẹ̀?
Oh, okay. Well, kò sí nǹkan tó ṣe much náà, oyún ló kàn ní.
Ah! Olóyún kẹ̀!
Ẹ́
Bẹ́ẹ̀ bó ṣe wà yẹn, oyún ọ̀sẹ̀ 6 ló wà lára ẹ̀.
lòyìn fi ń kọ́ ní fi ń dákú. Ẹ gbà mí. Ọlọ́mọ máa jẹ́ yìí ò dáná. Orí ni mo máa sọ ọmọ yìí. Níwọ̀ ọmọ yìí, kó o wá ti ṣe oyún ló gbé bọkùn. Ah, ó tiẹ̀ ti dáa. Àtọ́yún lọ nílò fọ́ ọtí tèmi jojúmọ́. Ọlọ́mọ jẹ́ yìí ò sòrè dáràn o. Èmi ò mọ̀ pé oyún lóní ni mo wá ṣùgbà ẹ̀. Ẹ kò sí wàhálà. Dókítà, àǹtí ẹ̀ lélẹ̀, ẹjọ́ máa rán. Ẹ ti gbọ́. Kò sí wàhálà.
Dìrìn! Dókítà, kí la fẹ́ ṣe báyìí?
Kò sí nǹkan kan tá a máa ṣe. Ẹ kàn wá register ẹ̀ fún antenatal kíákíá kó dẹ̀ máa wá fún check up.
Ah! Dìrìn! Dìrìnsọ́lá.
So nǹkan tí èmi kàn máa ní kẹ́ ṣe fún mi ni pé ẹ gbà. Ẹ get àwọn oògùn pẹ̀lẹ́, ṣùgbọ́n máa padà wá wò ó.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. Dìrìnsọ́lá, ṣùgbọ́n nǹkan tí dókítà sọ? Dókítà sọ pé o lóyún. Sọ jẹ́wọ́ fún mi, ṣé wọn pè mí láǹtí ẹ̀? Ta ló fún ẹ lóyún? Ṣé wọ́n ní kó ké ni? Mo ń béèrè pé ta ló fún ẹ lóyún, ó dẹ̀ ń ké.
Mo pọ̀. Sọjọ́, sọjọ́, ṣàánú mi.
Daddy, daddy, ẹjọ́ sá, ẹ fi wọ́n lẹ̀, daddy. Ẹjọ́ sá, ẹ fi wọ́n lẹ̀. Sọjọ́, ẹjọ́, ṣàánú mi.
Ta ló pè ẹ́ sí?
Ẹjọ́ sá.
Ta ló pè ẹ́ sí? Ó wọ̀ wèrè ni. Ó ń ṣí ni. Ó ń ṣí ni.
Ọkọ, ọkọ, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, àǹtí, ẹjọ́ ẹ gbà mí o, yẹ mo ti forí gbé, mo ti gbé.
Bí Sanjọ́ ṣe di panẹ́bítà ni lúlù ní gbogbo ìgbà. Ìgbà tó dẹ̀ di pé ó fẹ́ lu ẹ̀mí kúrò lára mi, lèmi ṣe wo pé kí n tètè sá wá bá àwọn òbí mi, kí n forí ara mi pamọ́ sí bíbá. Ẹ wo wàhálà yẹn pọ̀ mọ́ mi. Ah, Sanjọ́ fi ojú mi rí nǹkan o. Ah.
Ṣùgbọ́n ńgbà tí gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀, kí ló dé tó jẹ́ kí tìmí di sí? O ò sọ nǹkan kan fún mi, o ò lè wá bá mi àbí kó pè mí lórí aago báyìí kàṣà báyìí kàṣà o. Kì í ṣàṣe pé mo máa wà lẹ́yìn ẹ̀ pé kó lù ẹ́ kó lù ẹ́ pa ẹ́.
Mo bí mo yẹ fẹ́ máa pè yín máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà ni. Àbí nǹkan ti jú ni.
Ìsọjọ́ náà wà ń kọ́ báyìí.
Ah, mọ́mí, mi ò lè tàn yín. Èmi ò mọ where about ẹ o.
Ẹ́
I don't know.
ó ti parí.
Mi mọ̀ o.
Ah ah.
Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń gbélé. Mo délé yín, wọ́n lẹ́yìn méjèèjì ti kó lé láti bí ijọ́ mélòó kan. Mo dédé ọ̀dọ̀ wọn bí mo rí ẹ̀ ń sì. Ìwọ́dẹ̀ lóòrí sọjọ́. Ṣé nǹkan ò ti dé?
Ti ṣe díẹ̀ náà tèmi ti kúrò ńbẹ̀, wàhálà yẹn ti pọ̀ jù.
Ó dà, kò burú, mo ti gbọ́. Ẹ bó bá ṣe jẹ́ máa ṣó ti gbọ́.
Kẹ́ bá mi sọ̀rọ̀ lórí fún ẹ, take it easy.
O ṣe.
Ẹ ṣé mà.
Wèrè dùn wò ẹ́, kò ṣe bí lọ́mọ. Wá fi wèrè dán mi wò. Má fi wèrè dán mi wò.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ lọ, ẹ jọ̀ọ́, Túnmiṣe ni mo béèrè.
Èmi ni mo ní ṣọ́ọ̀bù mi ìdẹ lọ́mọṣẹ́ kankan tó ń jẹ́ Túnmiṣe. Àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi, mi rò pé nǹkan kan jẹ́ Túnmiṣe nu wọn.
Ẹ dẹ̀ ń parọ́. Ẹ mọ Túnmiṣe, Túnmiṣe tó pupa bí yín, ó jọ yín báyìí, ó rí rùmúrùmú dàbí ilé tí rò báyìí.
Túnmiṣe nìkan kọ́ bà mí jẹ́ ni.
Túnmiṣe rèé. Túnmiṣe tí mò ń wá gangan rèé. Túnmiṣe rèé, òun gangan ni. Àti iná tuntun ó jọ Túnmiṣe.
Ẹ gbà mí, ẹ ń wò mí ràn ní arákùnrin yóò yá. Túnmi, báwo lẹ ṣe rìn tẹ́yà ṣọ́ọ̀bù yìí?
Mi ní kú omi láì mú Túnmiṣe kú omi, ẹ bá mú Túnmiṣe o.
Ṣé ní ṣọ́ọ̀bù mi ilẹ̀ ti ní
Mi bá ti mú Túnmiṣe kú omi, mi ní kú omi o. Mi ní kú omi o. Ẹ bá mú Túnmiṣe.
Ẹ bá wò mí, ẹ bá ń bomi.
Ẹ bá mú Túnmiṣe o. Tí Túnmiṣe ò bá tẹ̀lé mi kú omi báyìí, mi ní kú o. Èmi ò ní kú o.
Ẹ dẹ̀ dúró bí ọ̀dẹ̀ síbẹ̀, ẹ dẹ̀ ń wòran, ẹ bá ń gbómi. Ẹ dìde kúrò bí mọ́níkà, dìde kúrò ṣọ́ọ̀bù.
Túnmiṣe mi.
Dìde. Dìde. Ẹ bá ń bomi sí wa. Dìde, ẹ gbà mí, àmọ́ onídàtí ya ṣọ́ọ̀bù yìí sí mímọ́ kẹ́. Wèrè kan náà wá bí ń jẹ́ ó bẹ̀rẹ̀ sí sọ́rí mọ́ mọ́tò káàkiri. Eléyìí náà tún ya bí. Mo ní kó dìde.
Ó tẹ́ mi lọ́rùn.
Agbóbagbójẹ̀dí. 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 Agbóbagbójẹ̀dí.
Bàbá ó ya wèrè gan, ó kú sí masíìnì ni, kí ló dé?
Agbóbagbójẹ̀dí.
Alágbo.
Sá.
Ó jà fún ẹ̀mọ́ rìn. Mi ò fẹ́ rìnà mọ́. Ẹ rí mo ti ń lògò.
Ẹ rà sà, irú èwo lẹ fẹ́ sà?
Ẹ ǹlẹ́ ìyá alágbo.
Yes, sir.
Ṣé ẹ ní gbogbo oníṣẹ́?
Bẹ́ẹ̀ni sà.
Ibà, iná ọ̀run, ọ̀pẹ́ ẹ̀yìn, orí fífọ́.
Bẹ́ẹ̀ni sà.
Torí ojú yóò fẹ́ rìnà mọ́.
Ó ní sà.
Ṣé náà wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni sà, gbogbo níṣe ni.
Ojú ti ń sùn. Ó kì í síbẹ̀. Èló wà ní?
500 ní sà.
500.
Bẹ́ẹ̀ni, kò wọ́n sà.
Kò tiẹ̀ wá mú púpọ̀ o. Ẹ ó sì ràn kan fún mi. Tó bá ti ń lọ, tó bá ti ń padà bọ̀, kò wá yà, ń fún ẹ lówó rẹ̀.
Ọ̀nà mi lè má gba bí padà wá mọ́ sà.
Ẹ bó sọ̀lá náà ni bó sọ̀tún la, ọjọ́ tó bá ti dé, ń fún ẹ lówó rẹ̀.
Ẹ má jẹ́ kó ṣe bẹ́ẹ̀ yẹn sà, ẹ kàn fún mi lówó kémi máa lọ. Tí n bá mú délé, wọn máa sọ̀rọ̀.
Ó sì dádúgbò yìí.
Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀dá àdúgbò, mo bá àwọn èèyàn ta ni.
Ṣùgbọ́n ọmọ ìyá Ajára ni títà gbósàlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà ó sì dà náà. Tó bá yọ̀dọ̀ ìyá rẹ̀, sọ pé bàbá mi lágbà àgbo kò fún ẹ lówó, ó ní kó padà wá ní ọ̀la ń fún ọ.
Kò lè rí bẹ́ẹ̀ sà, ẹ kàn fún mi lówó yẹn àti wọ́n máa sọ̀rọ̀ tí n bá kówó délé.
Wọ́n máa sọ̀rọ̀ ládùúgbò yìí náà, ó wò mọ́ mi. Ó dàgbà, mi ò rà mọ́, mi ò rà mọ́.
Ẹ ṣé gan sà. Ẹ jẹ́ wá gbérù mi sà.
Nonsense.
Ẹ wá gbérù mi sà.
Mo ń bọ̀ o. Nonsense. Bàbá yìí ya wèrè sá. Nonsense. Kò síbi táwa ṣe gbà wí. Ọ̀dọ̀ ìyá Matthew à ń gbà wí à ń sàn. Ibi làwa ti gbà wí.
Yíyà! Báwo ni? Ṣé wàá pa? Má sá fún mi náà. Èyí méjèèjì ẹjọ́ tún mi ṣe lójú mi ni. Tún mi ṣe. Ẹ ṣé ẹ bá mi rí tún mi ṣe? Ẹ bá mi rí tún mi ṣe. Ẹ jọ̀ọ́, tẹ bá ti bá mi rí, ẹ ṣàlàyé fún pé ayùn ẹ̀yùn mi tún mi ṣe tẹ́ ń wò yẹn.
Ẹni kó wá tún mi ṣe padà.
A ti gbọ́.
Abẹ́rẹ́ pé mo ti dàrú ni.
Ẹ ó máa wá, ó ń bọ̀, ó ń bọ̀, ó máa dé.
Mo ti dàrú.
Ẹ ń bọ̀, ń bọ̀.
Ẹ jíṣẹ́ fún ọ.
Ẹ ń bọ̀.
A ti gbọ́.
Ẹ jíṣẹ́ fún ẹ.
Ṣé ẹ wà òkè?
Gan.
Àwọn wọ òkè dáadáa, àwọn òkè, àwọn òkè.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ bá mi jíṣẹ́ fún tún mi ṣe o.
A ti gbọ́.
Tẹ bá ti bá mi jíṣẹ́ fún, màá ra kúlíkúlí fún yín.
Ẹ á gbọ́, a máa sọ fún un, a máa sọ
A ti gbọ́.
Ẹ wá fi iPhone lò ó.
fún un.
iPhone àti kúlíkúlí. Ó máa ń pírẹ̀mù kan, iPhone pẹ̀lú kúlíkúlí. Ó máa fọ gbogbo everything. Ẹ jíṣẹ́ fún tún mi ṣe o. Ojú ń ro mí.
Tún mi ṣe. Wò bí mo ṣe ń wo Uncle Sọjí yẹn. Wọ́n love ẹ gan o. Ọlọ́run, wọ́n love ẹ gan. Bá a ṣe rí wọn báyìí, ó kàn lọ́gùn, tún mi ṣe, ẹ bá mi wá tún mi ṣe o, ẹ bá mi wá tún mi ṣe. Wò ó, jẹ́ ká gbà pé nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn, iṣẹ́ èṣù ni.
Ká tiẹ̀ wá sọ pé gbogbo nǹkan tí mò ń gbọ́ látijọ́ ẹ̀ rúmọ̀ ni. Tún mi ṣe, hey! Nígbà tí à ń bọ̀ tó bá rí òun kú sanjọ́, ẹ̀rù abiyamọ, ẹ̀rù Ọlọ́run á bá ẹ̀. Wọn tiẹ̀ tó wá dára mọ̀ mọ́ wá ní ẹjọ́, ṣe bá mi rí tún mi ṣe. Ẹjọ́ ṣe bá mi tún mi ṣe, tó bá rí ẹyẹ tún mi ṣe, tó bá rí ẹja tún mi ṣe, tó bá rí lè tún mi ṣe. Àfi bí ẹni pé nǹkan míì ti wá wọ ọ̀rọ̀ yìí. Àmọ́ nǹkan kan ni mo fẹ́. I want you to find a place in your heart to forgive him. Please, jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. At least wọ́n á tiẹ̀ lè padà sí senses wọn jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò lè yé yín. Ká ní pé Sanjọ́ ti lù mí tó ti jẹ́ pé bóyá olódì mi ti kú. Ṣé gbogbo nǹkan tí màá máa sọ lẹ́nu náà lélẹ̀? Ẹ wo bí, I love my husband so much. But èmi ni mo lọ sọ́yọ́, èmi ni mo tọ̀yọ́ bọ̀, èmi ni mo mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀. Kò lè yé yín. Ẹ ṣáà rọra fi Sanjọ́ lẹ̀, ẹ Fèmí náà lẹ̀, àlàáfíà mi ló ṣe kókó, ẹ jọ̀ọ́.
Tún mi ṣe, nǹkan kan ò lè ṣe. Sórí bí mo ṣe ń rí wọn yẹn, wọ́n ti ń regret, wọ́n ti regret gbogbo action tí wọ́n ń take gbà yẹn, wọ́n ti regret ẹ̀, wàláì wọ́n ti regret.
You need to see him.
Ọlọ́run. Ah, wọ́n ti regret. Sister mi, ẹ lórí ọ̀rẹ́. Ṣé ọ̀rẹ́ làwọn eléyìí àbí jẹun jẹun? Àwọn wá láti odidi ilé wọn just to tell you to return to that man tó máa ń nà yín bí ìlú bàrà. Ẹ jọ, ṣé the last time tó nà wọ́n, tó fún wọn ní ẹ̀ṣẹ́, tó yọ gbogbo ojú wọn, tí gbogbo ojú wọn ṣe ẹ̀sìn bẹ́ẹ̀? Abẹ́ ẹ̀ rí, ṣé ẹ̀sìn bẹ́ẹ̀ ni? Ṣé ẹ̀rí ni? Ẹ wá wá, ẹ wá sọ pé ọ̀rẹ́ mi ò padà sí, ah, ojú gbà mí tì fún yín.
Dákẹ́jàre, kí ló mọ̀ nípa marriage? Kí ló mọ̀ nípa institution called marriage? Abẹ́ ẹ̀ máa gbà mí kẹ́ ẹ̀.
O tún mi ṣe, o má dá lóhùn, ọmọdé náà ń ṣe tí wàá ṣáà ní kò gbọ́ jọ bá wa padà sílé. Tó bá jẹ́ pé dádì mi ti mú wọn kú, kílẹ̀ ń pè yẹn, tó ti mú wọn lọ sí prison tí wọ́n ti gbàgbé ọ̀tá wọn síbẹ̀, òun gan máa mọ̀ lára pé kò yẹ kó máa na obìnrin, pé domestic violence ló máa ń pè. Ẹ̀yin wá kẹsẹ̀ yín láti lè yẹn wá wá síbẹ̀ báyìí, wá ní pé kí sister mi kan kó padà sílé ọkọ.
Ṣe bóbìnrin nìwọ náà, ó dẹ̀ ṣe ń lọ sílé ọkọ.
Ìgbà yẹn wọ́n kọ́ òun ní kọ́kùnrin kan wá sọ mí di punching bag.
Ṣé o mọ̀ pọ̀ mọ́ kékeré náà wò tí wàá ní kò gbọ́.
Lọ́nà bá wáyé tó ṣe máa disgrace mi ṣojú àwọn ọ̀rẹ́ mi, so mi ò lè fẹ́nu bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kò wọlé.
Ṣé ò sí ojú ẹ̀yìn kọ́rẹ́ lọ́wọ́?
Daddy, ọ̀rọ̀ ọkọ mi Ọbásanjọ́ ni wọ́n wá bá yín sọ. Daddy, ẹ dẹ̀ jẹ́ kí n padà lọ bọ́kọ mi. I miss him so much.
Ah, lẹ́nu ẹ̀. Wait, kì í ṣe this same Ọbásanjọ́ ló lù ẹ́ tí tóyún fi bọ́nú ẹ̀? Mi ò expect irú tó sọ yìí lẹ́nu ẹ̀.
Daddy, I know. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí marriage tí ò ní ups and downs títí ẹ̀. Please let us give him another chance. Please, Daddy. I love him so much. Ìyẹ̀rú ọ̀kìn, Ọlálọ́mí ọmọ àbíṣújórúkọ. Ìjàkadì lóru ọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́.
It's okay, it's okay, it's okay. Níbo wá ni Ọbásanjọ́ náà wà báyìí?
Daddy.
Tọrọ rí o the pride. Ẹ wá wo ìtanràn rí. Bá ìjìdé.
Ìyá wa, mò ń gbàlàyé yín lọ.
Ọmọ bíbí inú mi ni. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ìkòkò kan tẹ́lẹ́gbára mi sì dórí. Òun ni mi ò rí. Kọ́lọ́run ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ mo délé ibi tó ń gbé. Gateman wọn sọ wípé àtìyàwó àtọkọ wọn ti jáde láti bí ijọ́ 3. Kí ló ṣẹlẹ̀ kẹ́? Ibo ni máa wá wọn sí? Bí ṣáà ṣe bẹ̀rẹ̀ rìn nìyẹn. Nígbà tí máa rí, mo rí ìyàwó ní ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Ìyàwó ní òun pẹ̀lú ọkọ wọn àwọn ti túká. Ó dẹ̀ sọ nǹkan kan fẹ́mi. Níbo ni mo mọ̀ tí mo fẹ́ wọ́ ọmọ mi sí? Ìdí àbá ti bẹ̀rẹ̀ rìn tí mo fi rìn dọ́dọ̀ yín nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, kò yé mi.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, afẹ́fẹ́ ni máa ń fẹ́ ẹ lọ. Ọ bá fani gbólóhùn ni, bọ́ ọ bá ti bá fani gbólóhùn, àbùṣe ti bùṣe nù. Abiyamọ tòótọ́, ẹ jèrè ọmọ yín.
Àmín, àmín, àmín.
Tí sùn ọmọ bá jiná báyìí, ẹni tó bá ní ẹ mọ́ jẹ́ òun là ní rí. Ẹ mú lé. Ifá, ìwọ náà wá rí o. Iwájú ọpọ́n Ifá ò gbọ́ o, ẹ̀yìn ọpọ́n Ifá ò gbọ́. Olùmúlọ́tún ọkùnrin ló sì. Àárín Ifá òde ọ̀run ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ọ̀fọ̀kọ́yẹrí alápòore táwọn kan ń pè lálápòkà. Bó bá ti rí ni òwí o, wàá lògèrè ta. Àwọn láwo èmi lọ̀gbẹ́rí o, bó bá sì rí ni ò sọ o. Ìyá wa, ṣé ẹ lóòótọ́ ọ̀rọ̀ gbọ́? Ṣé ẹ sì nígbàgbọ́? Ọlọ́run ó sọmọ ìrírí o.
Ṣé o.
Àìgbọ́fálà wòkè o, Ifá kan ò sí ń para o. Kò dìgbà tá a bá sọ pọ́rùn mi láàárín kiri o. Bójá àárín òkú lọmọ rẹ wà, á rí. Bó sì já àárín àwọn alàyè ní tí ń rìn kiri, Ifá ó ṣe ń rere fún wa. Ṣé wọ́n júwèé mi fún ọ?
Wọ́n ti ròyìn yín náà ni mo bá débí o.
Kì í bàá tì ló wá bá o. Èmi wá wò lajá ké ajá ìdídé ké lẹ́kùnlé bàbá tèmi. Fọkàn rẹ balẹ̀. Ọ wá aṣọ tọmọ rẹ ti wọ̀ tó ti kàn gùn sí dáadáa, ọ mú aṣọ òun wá bí a wà jó nǹkan kan pọ̀ mọ́. Àfi tí ì bá ṣe lédùá ló gbéṣẹ́ ìran mi, tí ì bá ṣe sí àwọn bàbá mi mo kì mọ́lẹ̀ tí mò ń ṣe, Elédùà ó ṣe ń rírí o.
Ṣé mo dúpẹ́.
Kọ́mọ kóbó.
Aṣọ tó ti wọ̀.
Ẹ pẹ̀lẹ́ máa wò, ẹ kújọ́ mẹ́ta o.
Ó darí. Ẹ ọjọ́ kan pẹ̀lú ẹ wọ́n ṣe bí wọ́n ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ wá. Ẹ mò ń dá yín lóhùn.
Jọ̀wọ́, báwo ni?
Dáadáa ni.
Ṣé àwọn Sọjọ́ àti ìyàwó ẹ̀ ti wà nulẹ̀?
Sọjọ́ èwo? Ṣé mi ò sọ fún yín jọ́ sí pé wọn ò wálé ni? Ó dá wọn ò wálé o. Ẹ wá wọn lọ sọ́dọ̀ àwọn ẹbí yín.
Ẹ̀ṣọ́ fi kí ilẹ̀ fún ẹ, má gbò bí ajá lé mi lórí.
Kọ́kọ́rọ́ ilé ọ̀dọ̀ wọn. Ẹ jọ kí lẹ́yìn fẹ́ fi kọ́kọ́rọ́ wọn sí?
Ebi ọmọ mi ni, ebi ilé ọmọ mi ni.
Ẹ fẹ́ sílẹ̀kùn onílé lẹ́yìn tí ò sọ nílé lé. Sẹ́ẹ̀rì tẹ́ bá dánrọ́ ẹ̀ wò, tẹ́ bá dánrọ́ ẹ̀ wò, ẹ pẹ́ police station bí. Ẹ pẹ́ bóyá kẹ́ lọ wá káfíńtà kan wájà kẹ́ ẹ mọ nǹkan tẹ́ dánwò.
Tí bá jà kí ni tiẹ̀, ebi ilé ọmọ mi ni.
Ẹ wo màmá, tẹ́ ẹ bá mọ̀, ẹ bóyá kí kúkú láàyè yín kẹ́ ẹ kú lè mọ̀.
Pé kí ni?
Ẹ wo èmi ọ̀nkú Sọjọ́ tẹ̀ ń wá káàkiri, ọ̀nkú Sọjọ́ ti wọ wèrè o.
Ta ló sọ fún ẹ pé ó ya wèrè? Ṣé bó lóòrè wọn?
Àlẹ́ yẹn ti ya wèrè, ẹ sì ní wèrè báwo?
Kí ló sọ?
Kí ló dé sẹ́mi mo yà wọ́n wèrè ni?
Dúró. Ọmọ mi ni Sọjọ́.
Ẹ èmi ẹ bá gbà tọ́ nǹkan tẹ́mi sáà mọ̀ ni màá sọ. Ẹ wo bí màmá ọmọ bọ̀dá ọ̀nkú Sọjọ́ wọ́n ti ya wèrè, èmi sì mẹ́ni tó yà wọ́n wèrè.
Ta ló yọ ọmọ mi wèrè?
Ọmọ ọ̀dọ̀ ni.
Kí ló ṣe fọ́mọ ọ̀dọ̀?
Ẹ wọ́n ní wọ́n rèpù ọmọ ọ̀dọ̀ ní ẹ̀ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀, 7 times ni wọ́n rèpù ọmọ ọ̀dọ̀, táwọn náà sì ka say no to rape, say no to rape. Ọmọ ọ̀dọ̀ ló gbé wọn ṣépè torí njọ́ tíyàwó wọn lé ọmọ ọ̀dọ̀ jáde, ibi ni wọ́n fi ọmọ yìí sẹ̀sìn débi pé Wọ́n fi ṣẹ̀sín débi pé èmi tẹ̀ rò pé gbọ́ pọ́ọ̀tù ọbẹ̀ ni. Ibi tọ́mọ wa dúró sí rè, ibi ló sọ di Kaaba àtòkè Àràfá tó bẹ̀rẹ̀ sí súre. Èpè tó ṣẹ́ bó ṣe ń ṣépè báyìí ni mò ń wò pé ah, ọmọ yìí tó bá ṣe rẹ́kọ̀dù èpè ọ̀tá bàjẹ́ kò ṣépè tí ò ṣẹ́tàn torí èmi ń wò. Eléyìí tó wá yà mí lẹ́nu jù ni pé bí ṣe wá ń ṣépè o, àwọn màláìkà kan wá dúró sẹ́gbẹ̀ẹ́ bí mo ní ah, sẹ́yìn ò ní sẹ́ni ṣé bọ́lọ̀ ọ̀ràn yín sẹ́ni kí lẹ wá wá wọn níbi tọ́lọ̀ ọ̀ràn àwọn gangan ni ẹgbàá bíráìbù lórí èpè yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àmì ni bí ti ṣépè yìí náà ń sàmì bí ti ṣépè nǹkan tó jẹ́ kí ọ̀nkú Sanjọ́ wọ wèrè nu.
Lẹ́yìn rí màláìka ni ẹ mọ màláìka ni.
Ṣé yẹn màláìkà ti ń kọrin mò ń bá yín sọ aláwọ̀ màláìkà tọ́lọ́run ránṣẹ́ ìyá ni wọ́n lò wá bí wọ́n ti máa ń ṣe èmi náà fojú mi rí ẹ má wádìí ẹ o, assignment ni ẹ má wádìí ẹ rárá.
Níbo wà lọmọ mi tó ló ya wèrè wà? Àbọ̀ ọ̀rọ̀ gígé ọ̀rọ̀ wèrè wo ló ń sọ lẹ́nu?
Ee, ṣé èmi ò rí wọn? Àwọn táwọn máa rí wọn bí tán ti ń rìn káàkiri náà ni wọ́n máa ń sọ. Èmi ò rí wọn.
Níbo ni wọ́n náà ti rí tó rìn káàkiri? Mú mi nìṣó bí tó ti rọ́mọ mi, ọmọ tèmi ya wèrè.
Èmi ni kémi fẹ́. Ẹ fẹ́mi lẹ wọ ẹ bá má fẹ́mi lẹ o, èmi ò lè fẹnu géètì lẹ̀ àti pé àwọn tí wọ́n wọ àwọn iṣẹ́ làwọn náà fi ń ṣe o, àwọn tó ń kó wèrè wọ́n ti sẹ́ni o, tẹ bá mọ̀ pé fẹ́ rí wèrè yín o.
Sọjọ́ Sọjọ́ àbó mẹ́tọ́ ló lọ ya wèrè.
Àní bọ̀dá àwọn kú sọ́jọ́ tẹ bá rí wọn orí WhatsApp nìkan lẹ ti rí wọn picture wọn.
Wọ́n ṣí gé.
Ẹ bẹ di ah wo má bínú pé mo pè ọ́n pé pàjáwìrì.
Kò tí kò lè pè mí lásán, mo mọ̀ pé gbígbé rẹ gbọ́dọ̀ yọ nǹkan kan.
Ẹ wo bí ọ̀rọ̀ tó wà lẹ́yìn nísìn bísínẹ́sì gidi ni o, bísínẹ́sì tó máa yọ owó gidi.
Jẹ́ àṣẹ.
Tó bísínẹ́sì bá tó bá délẹ̀ tán kíni kíni jẹ́ yahoo tó bá ń gbà pápá pass yahoo tí ó tún ju tiwọn lọ.
Ọlọ́run.
Ọ̀rá lé rárá ọ tó owó máa kọ́kọ́ ń ṣẹlẹ̀ báyìí bí kò ọ̀nà máa ra lẹ̀kọ́.
Orí owó owó lórí mi ìmojú lòwúrọ̀ ìmọ̀ bẹ́lẹ̀ dá sọ̀rọ̀.
Bọ́ọ̀bà tiẹ̀ máa kọ́ lọ́jọ́ iwájú.
Àní mo sì mo lálàá o wípé mo kọ́lé mo ra lẹ̀ sétí omi lòkúrú jàyìn ni mo ń juwọ́ sókun báyìí.
Àmọ́ dábàá ẹ o, bọ́ọ̀bá ìròyìn ilé alákàn ni nígbà tí èsì ilé alákàn bó ṣe rú wá tí ó bá rú padà báyìí tí atakan àti ẹ̀yìn tẹ wà nù ẹ̀ òun ó rù yín lọ ni.
Alákànní kọ́lé sẹ́gbẹ̀ẹ́ mi, èmi ẹ̀ sọ alákàn bá kọ́lé ẹ̀ bọ́ sórí àpáta kí à kọ́lé sórí àpáta.
Ẹ orí àpáta ni kò ya kọ́lé sí, kò sí pọ̀ ńlá foundation.
Alákànní ò ní la foundation, no foundation, orí àpáta straight roofing.
Sọ́rí business tó wà lẹ̀ síbọ̀ ọmọ ẹ ọmọkùnrin tí ń gbé yìí tẹ́lẹ̀ ẹ Sanjọ́.
Ẹ ní second flat.
Ẹ wo Sanjọ́.
Ebo ní nǹkan ti ṣe pé wọ́n ti ya wèrè.
Ẹ wọ́n ń wà. Ẹ mo mọ̀ pé ó ti ya àná ń wà.
Ó ti ya wèrè tẹ́yìn wọn máa ń pàdé ẹ̀ńtà tí ọmọ ti wèrè káàkiri. Èmi máa rí sanjọ́.
Ẹ àṣà àwọn à ń wà.
Wọ́n wá wèrè. Ta ni ń wà? Ṣé wèrè lẹ́bi ni?
Ìyá wèrè wà nígbà tó jẹ́ pé wèrè lálẹ́ wò nígbà tó ṣẹlẹ̀ tán ìyá wèrè yọjú o, ìyá wèrè yọjú o, àṣà ń wá Sanjọ́ báyìí.
Èmi máa rí kíni? Màá máa rí dáadáa ọ̀sánjọ́. Èmi bí tájà ní mú mi lọ títí máa lọ mutí, ibẹ̀ ni mo ti rí. Yóò mọ̀ fèbó àwọn èèyàn ọmọ pé wèrè ni. Bẹ́ẹ̀ ni màmá wò pé àwọn ọmọ ṣe lára mọ̀. Kódà kò dé mi gan mọ̀.
Ẹ kó tó wá ṣe Sanjọ́ nìkan là ń wá, à ń wá kìnínní náà ẹ dérìn.
Dérìn.
À ń wá òun náà.
Ó di dọ́bù dẹ̀ kánú. Kí ni ọ̀dù tí wọ́n wá gbélé ọ lórí?
Wọ́n wá ní ẹni tó bá fi lè rí Sanjọ́, ẹni tó bá fi lè rí Sanjọ́, wọn ò fún yàn lówó rárá. Kọ́mọ̀dé pa àwọn èèyàn mọ̀ gbọ́ tó dé kó wọ́n wà rọ̀gbọ̀ olúwẹ̀. Wọn ò fún yàn lówó rárá, wọ́n fún yàn ní 50,000.
Ní ọ̀dù àwọn méjèèjì. Owó nìyẹn.
Straight win ni A2 ni ó yọ gbàgàdà báyìí ni current score.
Kódà bí mo ṣe wà mo lè rí lónìí.
Nísìn.
Bẹ́ẹ̀ ni mo sọ. Mo lè rí nísìn.
Ó yìí ṣeéṣe kọ́ bá ń bẹ̀. Ọmọ dúpẹ́ o ti lówó. Ọmọ tó ṣe fún mi sọ́ọ́rí tó bá ti débi tẹ́ tí máa mọ tí o èmi ìwọ sá máa pè mí, èmi máa pè ọ́ tí wọ́n bá ti rí báyìí ẹ sá rọra mú un lẹ̀.
Èmi ìgò kan níbi tán. Màá kàn ní ẹ wo bá mà ọkùnrin náà kì í ṣèyàn bẹ́ẹ̀, ẹ bá ń fún un nígò kan yóò mọ̀ mú lọ́wọ́ lẹ́ẹ̀kàndé àkànmú ọwọ́ ni wọ́n fi mú gbìn. Àhẹ́nu làbà gba 50 làbà sá. Má jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀.
Ẹ tí ọba ti rí báyìí pè mí pè mí.
Jẹ́ kí n bẹ̀rẹ̀ sẹ́, jẹ́ kí n bẹ̀rẹ̀ sẹ́. Owó ni 50,000.
Owó ni 50,000. Inú 50,000 bí kò wọ́n náà mọ̀ gba 5,000 nínú ẹ̀kọ́.
Àwa wa nira ìdá nígbà tí nǹkan kan ò sí ọ.
Kí ló dé?
Màá lọ nísìn pẹ̀lú rìn ẹ̀yìn burúkú tí màá rìn lọ.
Ṣòrí, nǹkan tí mi notice lórí ọ̀rọ̀ yìí ni pé these people are just putting a square peg in a round hole. Wọ́n fẹ̀tẹ́lẹ̀ mọ́ pàlàpàlàpà. Kí ló fà tọrọ babaláwo? Nínú tó wà lẹ̀, èèyàn ya wèrè purely wèrè, ẹgbẹ́ lọlé babaláwo. Èmi ò rí ọpọlọ pípé kan nù tó ṣe. No, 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 it's wrong.
Daddy, kì í ṣe pé wọn ò gbìyànjú o. Ẹ̀yin náà mọ̀ pé òun ni bíi breadwinner. Ibi tó wọ́n ká ni wọ́n lọ yẹn. And kẹ́dẹ̀ máa wo bàbá yẹn náà ń gbìyànjú, ó kàn slow ni.
Ṣé wọ́n ń gbọ́? Recovery ò need láti slow tó bá jẹ́ pé the right place náà gbé lọ. You see, let me tell you, Ó yẹ kó o mọ bọ̀bọ̀ ìpè ẹlẹ́ṣẹ̀ ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tó ti ń jẹ̀ṣẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ ni wọ́n ti gba lẹ́ṣẹ̀ lórí, lẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ, and that is purely medical. But tó bá jẹ́ wípé spiritual ni, that is maybe spiritual attack, yes, it's okay pé wọ́n gbé lọlé babaláwo. Oh, honestly, I will support that. But wípé ẹni tá a ti rí pẹ́jẹ̀ ta sí lọ́pọlọ, psychiatric hospital nìkan gbé lọ. Ìyẹn lèmi advice. So go and advise them pé kó gbé lọ sí psychiatric hospital. Tó bá jẹ́ pé owó, torí mo rí pé ìwọ náà o ti notice pé bóyá agbára wọn kò fẹ́ gbé lọ títí. So tó bá jẹ́ owó, èmi ṣe tán láti fún wọn lówó, lówó tó máa wà òkè tó máa fi treat ẹ medically, Ká lè yọ orúkọ wa kúrò lára wọn. Kò sí wàhálà. So lọ sọ fún wọn kó gbé lọ sí psychiatric hospital.
Ọtí eléyìí ni ó wù láì mú burúkutu kọ́ tí ọmọ òsè pa sábà yìí.
Torí pé ojú original ni. Tó bá jẹ́ pé àwọn fake ni, ó máa wà flat ni.
Ní òsè.
Yes, that's why I come here every time, every day.
Láì fọṣọ kọ́ tí ọmọ òsè báyìí. Irú ẹ̀ máa ń fọyàn lórí mi.
Ẹ jọ̀ọ́, ọtí tẹ mú sí ₦3,050.
Àìyó, ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí tẹsẹ̀ bọ́sẹ̀ káwa tó dìde. Ṣé a máa lé èèyàn kúrò nílé ọtí ni?
Ẹ̀dùnú, ṣé ọlọ́tí ló máa fún yàn táyà tẹ́ máa kúrò ní àbẹ́ àwọn àlàmà sọ̀pá tí ń lọ?
No, kò ń ṣe bẹ́ẹ̀ sá, aago tí lọ ní aago 9 tí lọ.
Táàgó bá lọ kọlọ, ṣé wàá máa léèyàn kúrò nílé ọtí? Àbí gbogbo ọ̀rọ̀ dáadáa ò ní sọ. Kí ló tiẹ̀ ń tẹnu mọ́lé tẹnu mọ́lé tẹnu mọ́lé ilé ìbò gan lọ́nlọ́mbó ilé ẹyẹ gangan. Ọ̀rọ̀ àbámọ̀ yẹn ń ta nǹkan mí nǹkan tí o.
Ah, no, ó lè ti ní kọ́sítọ́mà dáadáa tó fẹ́ wà á máa jọjì.
Yóò tún máa ṣe, yóò tún ṣe nǹkan mí lẹ́yìn ọtí.
Yes, a máa jọ.
Ó wá fẹ́ lé wa.
After selling.
Ó wá fẹ́ lé wa dànù.
Wo, àwa ń ṣe fàájì ara tí a ní ọmú tí ìsapá owó ọwọ́ ẹ̀ nínú o.
Ṣé ọ̀fẹ́ la mọ tí ń bí ni?
Ọ̀dà wo bí yà sí báyìí, ọ̀rọ̀ dọ̀rọ̀ àárín ara wa. Sórí ọmọkùnrin kan tí máa wá bí òun là wá sọdẹ wá, àwa bí lásán o. Wèrè kan tí máa wá mutí lọ́dọ̀ rẹ̀ ń bí.
Wèrè kí ń wá bí sà.
Wèrè máa wá bí. Owó tá a bá ti lè rí mú báyìí, owó ti dé, ìwọ gan gbádùn.
Kí ló ṣe? So ti gbàgbé ni? Ó wà remember your brain ni. Ọjọ́ tí mo wà ń bí tí mo fi pè é ṣàkíyèsí pé ẹni tó ń sáfù lọ́tí o, ó ti wà mental brain ni o.
Ó bọ̀dá pupa tó nírùngbọ̀n tó ń dá sọ̀rọ̀ bí òkú.
Ayé ò ní da.
Òun ní àti wọ́n ti wo bí wọ́n ti ń wá, wọ́n ti gbówó lé lórí ọ̀ọ́dún wà lórí ẹ o, wọ́n ti ń wá gan bó ti wà, tó o bá fi lè rí ìwọ gan ó gbowó.
So mọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe ń gba ìdá mẹ́wàá ṣọ́ọ̀ṣì sórí owó tó máa kàn ẹ́ dédé 6 months tó ń gbà bí ni kò lè mọ̀ pé iṣẹ́ ńlá gidi la gbé wá fún ẹ. Yes, àbí o fẹ́ wà á má judge of county of money ni.
Àmọ́ ẹ má bínú sá o, ẹni tẹ́ ń wá ìwéré yẹn kò ń ṣe wèrè alágo 9 alẹ́, aago 9 àárọ̀ ló máa ń dé bíbá ìwà mutí. Tó bá dago 9 àárọ̀ lẹ máa rí, ẹ lè rí lálẹ́ o.
Torí aláàgó tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó tún máa wá gbá mutí ni.
Bẹ́ẹ̀ni.
Mo fọ́ o.
Mẹ́sàn-án àárọ̀.
Bẹ́ẹ̀ni.
Sórí àwọn fámìlì rẹ̀ ni wọ́n fẹ́ mú, wọ́n fẹ́ lọ tọ́jú ẹ̀ ni. Sórí táwa bá ti mú báyìí kí wọ́n fún wa lówó tiwa, gbogbo bí wọ́n bá rí wọn ó gbé lọ, káwa kàn mú báyìí ká pè wọ́n ni. Wọ́n ti fún wa nọ́mbà, wọ́n kàn wá gbé gándigan, ó ń lọ tiẹ̀ nu, àwọn ó sì gbowó wa, ìwọ náà gbà tiẹ̀. Tó bá jẹ́ àárọ̀ ni, jẹ́ ká sùn bí kó dé bá wa.
Àwa lè sùn bí mọ́júmọ́, ah, níṣẹ́ tá a gba assignment tó wà níwájú àyè, a gbọ́dọ̀ wà finish of assignment ká lè wà collect money. Yes.
Ẹ ṣé wàá fẹ́ dàgbà yàrá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Yàrá bùnbò láti ló gba yàrá.
A lè ṣe Wo a lè ṣe vigilante lórí ọ̀rọ̀ owó.
Àní ká sùn bí mọ́jú.
Ẹ má worry mi, ẹ jẹ́ ń lọ sọ fún mánéjà nǹkan tí mánéjà bá sọ owó.
Mo ti ń kọ́ tó má gbọ́ ti ẹ bí mi mú yí tẹ̀lé lọ ń torí o sọ fún bẹ́ẹ̀ mo mú tí tẹ̀lé lọ kò sí nǹkan.
Dìde. Kò ní gbé mi, kò ní gbẹ̀rẹ̀. Ìgbìkọ̀rọ̀ ìdìde aráyé. Wọ́n sọ̀rọ̀ gba ìjìdé. Afẹ́fẹ́ fẹ́ gbogbo. Gba ìjìdé.
Fine. As you can see, I'm fine. You are here, I'm fine. And now you left. Peace left me when you left.
You fuck, I'm fine. Very, very fine. I am Elan Ati.
Ìyá wa. Lóòótọ́ lẹ̀ ń gbọ́mọ ọkùnrin lọ.
Ẹ wo bàbá, ẹ wo ìyàwó ẹ ti dé, ara ẹ dẹ̀ ti ń yá, ẹ ṣáà jẹ́ ká tiẹ̀ máa gbé lọ.
Ládùúrú wàhálà tí mo ṣe lórí ọmọkùnrin lọ́sàn-án lóru, ẹ sì wá ẹ gbé lọ́sàn-án kan, ẹ sì gbé e lọ.
Ẹ wo bàbá, ẹ bá ti lo oògùn oorun tẹ́ bá rọrùn sùn náà, ẹ wo ẹjọ́ máa gbé lọ.
I am fine. Very, very fine. My woman is here.
Kò sí wàhálà. Ẹ máa lọ o.
Ẹ wo tó bá yẹ pé owó lẹ fẹ́ ni kẹ́ sọ jàre, tẹ́ bá dẹ̀ fowó bóyá kí n fún yín sójà. Ẹ dẹ̀ ní ká má lọ, ká má lọ.
Bye bye.
Tọ̀. Èékánná mi ń jẹ́po ń jẹ́po, èrìgì mi ń jẹ́yọ̀ ń jẹ́yọ̀, ń jẹ́po ń jẹ́yọ̀, kí n tó mutí inú òfìfo ò ṣe é mutí sí. Ló dífá fún àwọn àgbààgbà òṣìkà tí wọ́n lóhùn ó péjọ pọ̀ pa mí. Ìwọ wọn kàṣà ìkọ́ wọn lọ́rùn. Ìwọ wọn àtọmọdé inú yín àtàgbà inú yín, ìwọ wọn kàṣà ìkọ́ wọn lọ́rùn. Alọ́ ń tíyín o, àbọ̀ ń tèmi. Èmi lẹgbẹ́ sójà wá ká mọ́lé.
Gba ìjìdé. Kò ní gbé mi, kò ní gbẹ̀rẹ̀. Ìgbìkọ̀rọ̀ ìdìde ara yẹ. Wọ́n sọ̀rọ̀.
Why you lè apply SWOT analysis? SWOT analysis dagun now. Strength, weakness, opportunity, and threat. You convert their internal weakness and use your strength to overcome it. Yes. And all these their external threats, you use the internal opportunity. Túnmiṣe, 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 where are you now? Where are you now? Túnmiṣe, mo ló wà.
Yeah, yeah, inú mi. Oh, yeah, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ gbà mí ará àdúgbò. Oh, yeah, oh, ará àdúgbò ẹ gbà mí o. Oh, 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 ẹ gbà mí, ẹ gbà mí o.
Kí ló ṣe woman yìí wá?
Ó dà pọ̀ ọmọ ló mú wọn.
Yeah.
Gbọ̀ndàn, báwo ló ṣe ń feel?
Ẹsẹ̀ mi, inú mi.
Èyí ara ẹsẹ̀. Side bullet wá gangan.
Power line lọ́dọ̀ ya Jara
Power line, power line, power line GCB.
Mi ò mọ bẹ́ẹ̀. Èmi náà pè pé ká wá jọ assist wọn lọ sọ́sítù ni.
Èyí kí la wá lè ṣe báyìí?
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ̀yin lẹ gbé olóyún wa?
Bẹ́ẹ̀ni.
Ok, a máa nídìí ẹrù ọmọ because ó dá pásítọ̀ wọn tuntun.
Ẹrù ọmọ? Ẹ wo, a kàn ràn wọ́n lọ́wọ́ ni o, ní a kàn ṣe tiwa fọlá àwọn ẹyẹ tó sùn wọn.
Ìyẹn máa lè díẹ̀ o, because a máa nídìí àwọn oògùn kan àtàbẹ́rẹ́ fún. A dẹ̀ máa nídìí owó díẹ̀.
Dókítà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká wò tára wọn bá balẹ̀ díẹ̀, bóyá wọ́n á tiẹ̀ lè sọ ibi tán ti wá. Then tó bá jẹ́ tọ̀rọ̀ owó yẹn ni, mo ṣe lè ṣe transfer díẹ̀ fún yín. Ṣẹ́gẹ́ tí àyè lè máa fi báṣẹ́ lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ajípa ní much problem gbà yẹn, but ká fún mi ní 2 minutes kí n kọ́ra dọ̀ tí mo ṣe máa gbé.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣeun gan sir.
Ẹ ṣé gan sa, àwọn ọmọ yẹn ara lànà. Ṣé èmi kọ́ mo pín sínú ọ̀hún báyìí?
Ah, ọ̀tọ̀, a lè sọ pé yín ní kí la fẹ́ ṣe.
Ẹ ṣé.
Ẹ mọ́mì, lẹ́yìn gbogbo àyẹ̀wò tí a ṣe lórí ọmọ yín, Mr. Ọbásanjọ́, a discover wípé wọ́n ti ní medulla oblongata damage.
Ẹ jọ̀ọ́, kí ni ó ń jẹ́ bẹ́ẹ̀?
Bíi pé kí èèyàn ti ní accident àbí kó fi orí gbá tí ẹ̀jẹ̀ ti wá ta sí wọn lọ́pọlọ.
Ẹ̀jẹ̀ ta sọ́pọlọ. Mi ò gbọ́ pé lásídẹ̀ǹtì rí, wọn ò sọ pé ó forí gbárí fún mi. Ah, mo mà dáràn. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe sí i?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé surgery ni a máa ṣe. Ẹ dẹ̀ ní láti bá wa kí ọwọ́ bọ ìwé nítorí pé 50-50 Ni chance tí a ní.
Màá tọwọ́ bọ̀wé 50-50. Ẹ jọ 50, ẹ láyé mi, 50-50 báwo?
Ìtumọ̀ 50-50 ni wípé ó ṣeé ṣe kán gbádùn, ó tún ṣeé ṣe kán kú.
Ọlọ́run ò ní jẹ́ mi ní fojú sunkún ọmọ. Ẹ má ṣe o, ẹ má ṣe nǹkan kan. Ẹjọ́ jẹ́ kí n dé torí Ọlọ́run. Ẹ má ṣe, ó fi kúlẹ̀ àbí ọmọ ògbẹ̀bẹ̀ yín o. Ẹ má ṣe o, ẹ má ṣe, ẹ jọ, ẹ jọ o.
Ọ̀rẹ́ pẹ̀lẹ́, báwo wá ní ara bọ̀dá Sanjọ́ báyìí?
Ọ̀rọ̀ Sanjọ́ ń fún mi ní problem gan. Doctor sọ pé tó bá ṣe operation yẹn tán, pé 50-50 ní chances ẹ̀ láti survive. Ìyẹn mi ń pè tí dà kó survive àbí kó gbá bẹ́ẹ̀ lọ. Ẹ́ ó lóun máa ṣàánú mi, àbí kí ló ní mo sọ báyìí?
Àwọn tí ẹ̀ ní kú, wọn ò ní kú lágbára Ọlọ́run.
Ìyẹn àlè díẹ̀ o. Ọ̀rọ̀ kú náà sọ̀rọ̀ ń pẹ̀ yìí. Ẹni tá a ti ń rí tẹ́lẹ̀, á wá dẹni tá a lè rí mọ́.
Ah, má sọ bẹ́ẹ̀ yẹn náà, báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Èmi náà gbàdúrà kan kú. Àwa gan máa tẹra mádùúrà ni o, a ní dákẹ́ àdúrà. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́dọ̀ Ọlọ́run bá ẹ̀rín ló máa gbẹ̀yìn.
Báwo wá ni, kí ni daddy sọ, as in kí ni nǹkan tí daddy ṣe lórí ẹ̀?
Ah, ìwọ náà ṣàmọ̀ pé gbogbo ọ̀rọ̀ hospital bills, owó, everything, daddy ló ń support. Àwọn gọ́kàn ń pray pé kára ẹ̀ ṣáà ti ẹ̀yà. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní pity ẹ̀. Honestly, I feel so bad.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ gbà mí kalẹ̀. Ẹ dókítà sọ wípé wọ́n máa ṣiṣẹ́ abẹ fọ́mọ mi ni, pé 50-50 dẹ̀ ni. Ibẹ̀ ni ẹnìkan ti wá sọ fún mi pé kí ló dé tí mi dá padà sí ọ̀dọ̀ bàbá tí mo ti gbé kú. Mo ṣe ní wá sọ fún yín pé mo fẹ́ dá padà.
Arábìnrin, kí ló ń bẹ̀ mí fún náà? Ọmọ èwo ìhà yín kọ́ lọ ti bínú wá mọ́mọ́ kú òní níṣẹ́ tèmi ti bẹ̀rẹ̀. Èmi nìkan ló rò pé ń ṣiṣẹ́ ọmọ rẹ ni. Èmi àtàwọn bàbá mi ni, àwọn bàbá mi sì ti bínú.
Ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ bá ń bá àwọn bàbá yín kó má bínú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wọn ò ní fojú sunkún ọmọ ẹ. Ẹ bá ń ṣàlàyé bẹ́ẹ̀ fáwọn bàbá yín kó jọ̀ọ́ torí Ọlọ́run.
Lọ́jọ́ kìíní àná, ìwọ wá fìjà gbọ́mọ kúrò lọ́wọ́ mi níṣẹ́ tèmi bẹ̀rẹ̀.
Má bínú,
Èmi nìkan kan mo bẹ̀rẹ̀ ṣe yìí, èmi àtàwọn bàbá mi ni.
ẹ sọ bẹ́ẹ̀,
Ọgbàṣẹ́ lẹ́nu àwọn bàbá mi.
ẹ káwọn bàbá yín má bínú torí Ọlọ́run.
Bàbá mi ti bínú kọjá àlà.
Ẹ bá ń lọ.
Bó o ní ó ṣe rí kọ́ ọbẹ̀rẹ̀ ẹsẹ̀ kọ́ sì gbà lọ́wọ́ rẹ, kọ́ yọ oúnjẹ kúrò lẹ́nu rẹ. Wàhálà mi pọ̀ lórí ọ̀rọ̀ ọmọ rẹ, kọ́mọ rẹ lè jẹ́yàn, kọ́mọ rẹ lè gbádùn, kọ́mọ rẹ lè padà sí ọ lákàtà, ọ sì ṣe báwọn. Ẹ lọ pé sójà wá, kọ́ ọ ní kí sójà wá tú iṣẹ́ ọwọ́ rẹ̀ lẹ́ǹbí, kó wá wò bóyá yóò ṣeé ṣe níwájú àwọn bàbá mi. Àmọ́ àbíamọ ni mí, tí ìbá ṣe ti àbíamọ tí mo jẹ́ ni, ó fojú rẹ̀ dánrin. Ọmọ ń tọ́ ṣe ọlọ́gbọ́mọ rẹ wá o. Bọ́ ọ bá ti ń gbé sinapu lẹ́hàn yìí, ọlọ́mọmọ rẹ wá, káwọn bàbá mi sì lè dáríjì ọ lẹ́yìn ìyún àbùsẹ́bùsẹ́. Bọ́ ọ bá ti wá mọ́mọ́ ń débí, bí ọ bá gbádùn, á jẹ́ pé kì í ṣe bàbá mi ló gbéṣẹ́ lé ń lọ́wọ́.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
Ọ ti gbàgbé irú èèyàn tí mo jẹ́ ni. Gbéra, ìjáfara léwu, gbéra, gbéra, mọ́gọ́ra rẹ̀.
There are two black birds sitting on the wall. One lane bitter, one lane bọ̀.
Ọlọ́run ojú ò lè sanjọ́ fọlúwa, ọmọ òfò lọ́ọ̀yà.
No, two black birds.
Gbẹ́sọ̀ gbẹ́sọ̀, mo ní gbẹ́sọ̀, mo ní gbẹ́sọ̀.
Baba, two black birds. Two black birds.
Ah, bàbá, bàbá, ìrora máa nà án.
Ìfẹ́ mi, ayé mi, ẹbí mi.
Wo arákùnrin sanjọ́ yìí, kélédùn àjẹ́ ó sanjọ́ fún mi ni. Ìṣe ló wá síbi ejò ní mo rò pé ń kó mi lẹ́yìn jẹ, àṣé wèrè tí ń kẹ́yìn jẹ rè. Wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ mo ní mo ní
Tún mi ṣe mi.
Àbàbà yé nà án.
Bàbá ayé mi ti yá, tún mi ṣe rèé.
dídí ó farabalẹ̀ sọ̀rí ntọ́ ń wò lọ́wọ́ mi, òun ló ń jẹ wọn. Àmọ́ eléyìí ò lọ́rọ̀ ọgbọ́.
Ó sá kù lọ́dọ̀ àwọn tó kù rẹ̀, ó sì wá sí di ibi tá a kẹ́dìí ẹ sí, yóò sì yóò mọ̀ sí rádaràda.
Ah, ẹ má nà bàbá ẹ jọ̀ọ́.
Òun ló kó gbogbo ẹyin mi sọnù.
Kí ló dé tó ń fọ́ ẹyin?
I've missed you, baby.
I miss you too.
Why did you just leave me like that?
I'm here now.
Ó yá, ẹ wo,
He's been beating me, beating me, beating me.
I know.
ìrọ̀lẹ́ ti rọ̀, bó ṣe wà yóò sa ọ̀jẹ̀ n tó wá ń wò lọ́wọ́ mi, oúnjẹ rẹ̀ ni. Ó yá, máa wọlé lọ, máa wọlé lọ, máa wọlé lọ.
Yé! Yé! Ah, bàbá ẹ rọra! Bàbá ẹ rọra náà. Ẹ rọra.
Ṣé wọ́n ni mọ̀ ọ̀wú mọ́?
Èmi ló ń béèrè.
Ẹ mọ̀ ọ̀wú lọlé.
Bàbá ẹ rọra náà, ẹ rọra. Kò lè bù mí jọ, mọ̀ pé mi nìyàwó ẹ̀. Sọjọ́. Bàbá ẹ rọra, bàbá ẹ rọra.
Ẹ madam, mi mọ̀ bóyá ẹ lè rántí bóyá Mr. Sanjo wọ́n ti ní accident or bí wọ́n ti fi orí gbárí.
Ah, accident, accident. Ẹ̀ṣẹ̀ ló máa ń jà. Àfi. Ah, God of mercy. Ah, baby. Wo exercise tí mo fẹ́ ṣe.
Kí ló ṣẹlẹ̀, baby?
Bá mi mú kíní curry àti thyme tí mo máa fi season ọbẹ̀. Ó wà níbi ẹ̀yìn bẹ́yẹn.
Nígbà tá a bá ní kẹ́ sanwó ìdàgbàsókè, ẹ ní sanwó ìdàgbàsókè, òun ló lọ́wọ́ tọ́wọ́ ẹ̀ tó yẹn.
Ṣáà bá mi mú. Bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀ orí tí mo rò pé ó ga.
Dàbí ẹni pé ọwọ́ tèmi kò tó.
Like, oh, okay. Ah, mi ti ẹ̀rọ. Ibi ẹ̀yìn yẹn ló wà, wá wà kẹ́fù bẹ́ẹ̀.
Yé! Orí mi o!
Yé, pẹ̀lẹ́ ọkọ mi.
Yé!
Ah, pẹ̀lẹ́.
Orí mi o!
Orí ẹ̀, ah.
Ah!
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣé bẹ́ẹ̀ wá rọ̀ kí n fi rà pẹ̀lẹ́?
Yé! Yé!
Ibo gangan ni? Ṣé bíbẹ̀?
Kò dùn mí mọ́.
O sure? Pẹ̀lẹ́, ṣùgbọ́n.
Kò dùn mí mọ́.
Ìkan tó ṣẹlẹ̀ gan nìyẹn. Ẹ́n? Tó bá jẹ́ pé ìgbà tí kan yẹn ṣẹlẹ̀, ẹ ti rush wọn wá sí ọ̀dọ̀ wa ń bí, a máa ti attend sí wọn medically. Self medication tí ẹ̀yin ṣe, òun ló fà á, ẹ̀yin kọ́ máa fi ọwọ́ pa wọ́n ni. Meanwhile, tó bá jẹ́ pé bí wọ́n wá, a máa attend sí wọn. Irú kan tó ṣẹlẹ̀ yìí kò ní lè ṣẹlẹ̀. Ìkan tí a máa sọ fún àwọn èèyàn nìyẹn, pé tí kan bá ṣẹlẹ̀, kán lọ sí hospital fún medical check-up. Ẹ wo madam, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀ o. Nítorí bí wọ́n ṣe wà yẹn, wọn ò gbọ́dọ̀ undergo any stress or shock, torí tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, ó léwu o.
Ẹ̀mí kò tiẹ̀ sí stress tó máa go through. Mi ì dẹ̀ ní jẹ́ kó jáde síta débi tó máa fi rí shock, àbí?
Gbogbo aburú tó bá kù, Ọlọ́run á bá wa fò kù ní sàkání mi.
Àmín.
Ẹ jọ̀ọ́, ṣé bí ẹ máa discharge ẹ?
Ah, of course, ara wọn ti wà okay.
Ah, ẹ ṣé gan.
Wọ́n lè máa tẹ̀lé yín lọlé.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Okay.
Ẹ kú tọ́jú mi o. Ẹ má máa fún yín ṣe. Wọ́n ti ṣe pẹ̀lẹ́.
Ah, ọ̀gá ẹ̀.
Kí nìyẹn?
Kí ló ṣe yín?
Sọjọ́. Sọjọ́. Sọjọ́.
Sọjọ́!
Nọ́ọ̀sì! Nọ́ọ̀sì, ẹ bá gbọ́ nọ́ọ̀sì! Nọ́ọ̀sì, kí ló ṣẹlẹ̀? Nọ́ọ̀sì ooo! Sọjọ́, Sọjọ́, dìde, Sọjọ́.
Ẹ mọ́mì, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀.
Ẹ
Ẹ mọ̀ pé mo ti sọ fún yín nípa ọ̀rọ̀ Mr. Ọbásanjọ́, condition tí wọ́n wà, ẹ sì lè wá ń bí, ṣùgbọ́n ẹ má disturb wọn.
bẹ́ẹ̀ ni. Kò sí wàhálà kan, máa jókòó ká máa ṣan náà ni.
Mo tún máa yọjú sí yín. Màá tún yọjú sí yín.
Ẹ ṣé gan, ẹ ṣé dókítà wa, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú àgbálẹ̀ mi o. Kó jókòó ìyá mi.
Yes ma.
Báwo làwọn ṣe jẹ́ tiẹ̀?
Àbúrò ìyá mi ni wọ́n. Àtìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tí wọ́n ti fipá bá mi lò pọ̀, àwọn ni wọ́n ń ṣe ìtọ́jú mi àtọmọ. So mo wáṣẹ́ wáṣẹ́, ìyà jẹ mí gan ma o. Ìyà jẹ mí gan. Mo wá iṣẹ́ ilẹ̀ débí gan, òun ni mo ṣe pàdé yín bí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ wò mọ́mì, ká ṣàdúpẹ́ kọ́lọ́n bá wa fún wọn lálàáfíà. Bọ̀ ṣùgbọ́n mọ́mì, ìwà tó ń wò fábúrò mi kò ń ṣèwà tó dáa rárá rárá. Ṣùgbọ́n àbúrò mi náà ni mò ń wò yìí pẹ̀lú ọmọ ẹ̀ lọ́wọ́. Tèmi tọ́pẹ́ ó jọpẹ́ lọ.
Ká ṣáà máa dúpẹ́.
Kò sẹ́ni tó sọ pé ohun tó ṣe dáa, àmọ́ a ti dúpẹ́ torí pé ó sèso rere fún wa. A dúpẹ́ pé tiwa tọ́pẹ́ òun ni kò sí ohun tá a fẹ́ fi kún. Èmi tiẹ̀ lọ lọ́pẹ́ láyé mi tí mò ń wò lẹ́yìn. Mo ti rẹ́rùn ara mi báyìí. Àbọ̀mọ́ ọmọ mi kọ́ yìí, fọkàn ẹ balẹ̀, o máa gbádùn, kò sí wàhálà lórí. Ṣó ti gbọ́? Gbàgbé ọ̀rọ̀ ẹ ti di gbogbo èyí tó ṣe fún ẹ yẹn, ó ti dòkun, gbàgbé. O gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kọ́lọ̀ ṣàfihàn lálàáfíà, ìyẹn ní kókó. Kọ́lọ̀ máa fún lálàáfíà.
Ìfẹ́ mi sí ẹ. Ìfẹ́ mi sí ẹ. Kọjá òfin ìfẹ́ mi sí ẹ. Ìfẹ́ mi sí ẹ. Kọjá òfin. I love you, yeah, yeah. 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 I'll never let you go. I'll never leave alone. You are my joy giver. You are my happiness. Kìkìdá